Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ a kó ewu ọ̀sẹ̀ tuntun, ṣe dáadáa ni. Òní á san wá, ọ̀sẹ̀ yìí á san wá sí rere, á san wá sówó, á san wá sọmọ, á san wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń sunkún, tẹ́ ẹ̀ ń pariwo pé ẹ̀ ń feel bad, ẹ̀ ń feel cheated, ẹ̀ ń feel dishonored pé ọkùnrin yẹn á máa force yín pé kẹ́ máa jẹ okó àwọn, kẹ́ máa lá okó àwọn, ṣùgbọ́n àwọn ò ní lè jòbó yín. Ẹ má wulẹ̀, ẹ má jẹ́ kí nǹkan kan get yín ẹ wọ́n upset. Ẹ má jẹ́ kí nǹkan kan make yín worry. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Henceforth, ọkùnrin tí ò bá tó bá ti gbé okó sí ẹ lẹ́nu, tí ò gbà láti jẹ òbò ẹ, ẹ máa gé wọn jẹ lóko. Ẹ máa tọ̀ wọ́n, ẹ máa gà wọ́n. Ṣebí kò fẹ́ jẹ òbò ẹni, ẹ mọ̀ pé irú nǹkan báyẹn ò dáa. Ẹ máa gé wọn jẹ lóko. Màá wá sọ point ibi tẹ́ máa gé jẹ lóko débi wípé níwọ̀n oṣù 3, ìsídà kókó wọn má lè mọ́ àbí kọ́ má lè dóbò. Ṣe rí ibi adé orí wọn, ibi adé orí oko wọn, ibi line tó round adé orí oko yẹn, ibi ẹ mọ̀ pé ibi adé orí oko yẹn land, ibi line kan so ibi adé yẹn mọ́ ara oko. Ibi adé yẹn, ibi adé yẹn, bá mi wá ibi line yẹn gangan, ibi tí eyín yín bá ti lè ká ń bẹ̀, ibẹ̀ ní kẹ́ gé jẹ. Ẹni ọkùnrin tó bá ti sọ fún ẹ pé kò mú okó òun, tí ò dẹ̀ lè lá òbò ẹ, ìwọ gà á, kò gbé ẹnu sí ibi line yẹn, ibi line kìíní yẹn. O ò ní láti bá ìtẹ̀ púpọ̀, kọ bẹ́ẹ̀ ni pé kò pinch ẹ̀ pẹ̀lú eyín ẹ ni. O ti bá wo nílé ayé ẹ̀, kò ní àárín oṣù 3 tó bá bọ́ nínú ẹ̀, kó máa sọ́rí ni, because ibi agbára ẹ̀ nìyẹn. Gé ibẹ̀ jẹ, kó lọ kó ní fracture ló kó fún wọn, ní fracture ló kó. Gbogbo ọkùnrin tó bá ti sọ wípé òun ò lè lá òbò ẹ, ṣùgbọ́n tó ń rí okó bò ẹ lẹ́nu pé kó máa mú okó ẹ, gé ibi line yẹn jẹ. Ẹ̀yin obìnrin, ẹ máa gé wọn lóko jẹ, ẹ máa já wọn lóko jẹ, ẹ máa gé ibi adé orí oko wọn, ibi line tó so adé orí oko wọn mọ́ oko wọn, ẹ gé jẹ. Tó bá ti kí okó bọ̀ ẹ lẹ́nu, ìwọ tàn wọ́n ni, tàn wọ́n, kò ní ẹ kò bá di. Tó bá tà ti fi òbò ẹ lọ̀ wọ́n, tó ti sọ wípé àwọn ò lè la ẹ, tó bá ti gbé okó yẹn sẹ́nu báyìí, jẹ́ kó ti wọ̀ lára dáadáa. Kó o ní gejẹ lẹ́sẹ̀kẹsẹ̀, kó ti wọ̀ lára dáadáa. Wàá kó bá wàá ṣe kọ́ fi ṣe bẹ́ni pé òun mẹ́nu lọ síbi ibi frenulum ni, wàá dẹ̀ gé ibi line yẹn jẹ. Ẹ máa gé wọn lóko jẹ, kọ́ máa run, kọ́ máa lọ máa run láàrin oṣù 3. Ìgbà tí wọ́n bá ń feel pain yẹn, wàá máa sọ fún wọn pé ṣé wọ́n rò pé wọ́n gbọ́n ni? Ìwọ ń lá oko wọn, wọ́n láwọn ò lè mú òbọ ẹ. Ẹ máa gé wọn lóko jẹ. Ibi line tẹ bá dẹ̀ fẹ́ kí wọ́n ní fracture lóko, ibi line yẹn ni kẹ́ máa gé jẹ lóko. Ìyẹn gbọ́ tìta òjókòó. Gbogbo ẹ̀yin tẹ tí oko yín ò kí ń le dáadáa, àti sọ, mo ti sọ kínní ìrí bọ̀, nítorí pé a lot of people ṣẹ̀ padà wá ń join Yinka TNT ni. Wọ́n dẹ̀, àwọn èèyàn dẹ̀ ń bí mi. Mo tún máa fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọkùnrin, pàápàá ẹ̀yin tẹ́ wà lórí high blood pressure medication, ẹ̀yin tẹ́ ní diabetics, okó yín ò ní máa le dáadáa. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, mi ì lè sọ pé kẹ́ lọ máa lo oògùn amókóle, àfi tó bá jẹ́ herbal, tó bá jẹ́ gbogbo. Ẹ má máa lo Viagra, ẹ má máa lọ máa lo oògùn amókóle. Ẹ tiẹ̀ ní láti fi oògùn sẹ́nu rárá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ lè fi help okó yín. Lára àwọn nǹkan tẹ lè fi help okó yín ni mo máa mú síta nísìnyí. Máa já kínní mi tí ì járí, but máa já, torí pé àwọn èèyàn mi, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń join Yinka TNT, tó jẹ́ wípé ẹ àti ṣe kínní sẹ́yìn, but mi tiẹ̀ mọ̀ bí tí fídíò yẹn náà wà, but ẹ jẹ́ kí n fáwọn èèyàn l'opportunity again. Ara àwọn nǹkan tí ẹ lè fi help oko yín òun ní eléyìí. Wọ́n fi ń gbé ẹpọ̀n dúró ni, wọ́n máa ń pè ní delay ring. Ẹ máa fi help ẹpọ̀n yín, ẹ máa fi gbé ẹpọ̀n yín láti, ẹ máa fi síbi curve ibi ẹpọ̀n yín láti ìsàlẹ̀. Ìjọ tí bá ráyè, máa wá demonstrate ẹ. Ẹ fi síbi ẹpọ̀n yín nísàlẹ̀, so ó máa delay àtọ̀. Tí okó yín bá ti rọra le díẹ̀ lẹ máa wọ̀ ọ́ sí, so kò ní jẹ́ kí okó tètè rọ̀. Fún ẹ ní àwọn oríṣiríṣi nǹkan wà tó yẹ pé ẹ nídìí láti lo oògùn, kò ní jẹ́ kókó tètè rọ̀. Wọ́n máa ń pè ní delay ring. Òun lélẹ̀, kò ń jẹ́ kókó tètè rẹ̀. Rí pé wọ́n ti fi shape ẹpọ̀n, ẹ rí pé shape ìpátá ló wà ń bẹ, bí shape ẹpọ̀n ló wà ń bẹ. Ẹpọ̀n máa kọjá síbi gbogbo bíbà yìí, okó máa wà níbi, okó máa yọ níbi àárín bí ibi méjì yìí máa so ẹpọ̀n mú, àárín ibi yìí máa yọ okó síta. So ó máa, tí okó yín bá ti le díẹ̀ lẹ máa wọ̀ ọ́ sí. So á mú ẹpọ̀n yẹn, á mú okó yẹn dúró, kò ní jẹ́ kí ó máa ń delay àtọ̀, kò ní jẹ́ kátọ̀ tètè dà ní. Ẹ̀yin tẹ́ jẹ́ 2 minute noodles, ẹ̀yin tó jẹ́ wípé òbò dùn, òbò dùn, kí okó yín tó wọnú òbò gan, Àtọ̀ ti jáde. So tó kó ẹ bá ti rọra le díẹ̀ ni wàá rọra fi gbá ibi ẹpọ̀n sókè. Wọ́n ń pè ní delay. Ó máa ń delay àtọ̀ ni, ó máa ń delay okó ni, kò kí ń jẹ́ kókó tètè rọ̀. Mo ti lò ó rí, mo ti ṣe rí pẹ̀lú okó ní orí ìkànnì yìí, but torí pé àwọn tó ṣe ń join mi wọ́n pọ̀ gan, so ẹ lọ rà á. Èmi ò ta. Last one tó tiẹ̀ wà lọ́wọ́ mi lélẹ̀, kódà mo ṣẹ̀ já kúrò nínú báàgì ni. So ó póríṣiríṣi àwọn irú eléyìí sí ẹpọ̀n mọ́ ibi ìsàlẹ̀ okó ló máa gbé dúró. Mo ní ìyí tó máa wà lára okó gangan, tó jẹ́ pé ẹ máa fi lubricant sí. Bí okó ṣe ń lọ, á wọnú ẹ̀, bó kó ṣe ń jáde, á jáde. Ìyẹn tiẹ̀ better ju kẹ́ máa kó oògùn jẹ lọ, because ẹ ní fìlẹ̀ pé wà lára oko yín. Mo ní ìtẹ́ pé ó máa máa vibrate mọ́ oko, á máa vibrate mọ́ òbò obìnrin ẹ, á dẹ̀ tún delay àtọ̀ yín, á tún jẹ́ kẹ́ lè dóbò pẹ́ dé time tẹ́ fẹ́ dópẹ́, àfi tẹ́ bá fi ọkàn tẹ́ wá gbọ́kàn sí pé ẹ fẹ́ dàtọ̀. Mo tún níyẹn náà bọ́. Eléyìí ẹ lè fi mú ẹpọ̀n láti ilẹ̀, wọ́n ń pè ní delay ring, láti jẹ́ kí ẹ lè dóbò pẹ́ díẹ̀. Ìkan tún leléyìí, mo ní wọn lọ́wọ́ lóríṣiríṣi. Mi kàn ní interest nínú business yẹn ni, to be quite honest. Mo ti busy ju gbogbo yẹn lọ. Irú eléyìí sì, tẹ́ bá wo eléyìí, eléyìí náà rè. Eléyìí ní, eléyìí ó ní vibrator nídìí. Okó àti okó yín ló máa wà níbí. Bẹ́ẹ̀ ṣe máa ṣe rèé, okó máa jáde báyìí. So tẹ́ bá ń lọ, tẹ́ bá ń dóbò, okó á máa lọ, á máa bọ̀, á máa lọ, á máa bọ̀, á wọ báyìí, á jáde báyìí, á wọ báyìí, á jáde báyìí. Ẹ máa wọ̀ sínú okó ni. Ibi ìbá ilé okó máa gbà wọlé síwájú. So eléyìí á wà níbi orí okó, á máa vibrate mọ́ okó àti òbò tí obìnrin ń dó àti òbò obìnrin. Á máa vibrate mọ́ okó àti òbò obìnrin. Eléyìí á hold okó, kò ní jẹ́ kó tètè rọ̀, kò dẹ̀ ní jẹ́ kó tètè dámira. Òun náà ni wọ́n máa ń wọ̀ sára okó ni. So tẹ́ bá ń lo àwọn eléyìí, ó wà safer ju pé ìwọ tó ní, especially ìwọ tó wà hypertensive, tó wà lórí oògùn hypertension, tó kù ẹ̀ kí ń tètè lé, tó bá ti lè kín báyìí, kó kọ̀ wọ́ sí i. Àbí ìwọ tó ní diabetes, tó ti ń lògùn, àbí ẹni tó ti ń lo antidepressant, ẹni tó ti ń lo antipsychotic medication, ó ní ẹ mọ̀ pé àwọn antipsychotic medication kan, ó máa ń increase level of prolactin. Tí level of prolactin bá dẹ̀ ti wà increased, kò kí ń jẹ́ kókó ṣiṣẹ́ dáadáa. Òun lè lè. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú category àbẹ́lòmíì gan tí okó ẹ̀ ò kí ń lè, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lè lò níbọ̀, because we don't invest on these things. I invest lórí oúnjẹ, lórí aṣọ, àwọn nǹkan tó jẹ́ wípé máa mára tutù gan, pípé ká dóbò, ká dàtọ̀, a kì í invest lé. So you can use this. Ẹ máa wọ okó sínú ẹ̀ báyìí ni, á dẹ̀ máa lọ báyìí. Tó bá lọ, gbogbo kíní rọ́bà yẹn á wálẹ̀ báyìí, okó yẹn á jáde. Tó bá thrust padà, á wá sókè. Meanwhile, obìnrin á tún máa enjoy ẹ̀, torí eléyìí tó ń vibrate nísàlẹ̀ á máa vibrate lórí òbò obìnrin, á dẹ̀ máa vibrate lórí okó, á dẹ̀ máa help okó yẹn. In fact, ẹ lè dóbò pa. That is it. Ṣé rí pé gbogbo nǹkan tó máa help ẹ̀yin ni mò ń sọ fún yẹ̀yin ọkùnrin? Ẹ wá lẹ́ẹ̀ní jòbó obìnrin, kọ́ máa gé yín jẹ lóko, kọ́ máa gé yín jẹ lóko. Bẹ́ẹ̀ ni bí ó ti rí nù. There's another one. Ìwọ tí o bá tún ní problem pé bóyá ẹpọ̀n ẹ tóbi, àbí ẹpọ̀n ẹ, àbí o fẹ́ enjoy, àbí o kì í sábà gbádùn òbò obìnrin, bóyá òbò ìyàwó ẹ ó ti pẹ́ tó, ó ti pẹ́ tẹ́ tí ń dóra yín, òbò yẹn dẹ̀ ti ń lọ lára ẹ̀. This is another one. Ó ní eléyìí, wọ́n máa ń kó ẹpọ̀n sí ni. Mo ti show kínní rí, but for those people, those of you just joining my program, eléyìí wọ́n máa fi ń dóbò náà ni, wọ́n máa fi ń stroke ẹpọ̀n ni, wọ́n máa fi ń bá ẹpọ̀n obìnrin ọkùnrin ṣeré. Obìnrin lè ra ilé iṣẹ́ rí pé mo ti ta vibrator yẹn sí. Ẹ rí pé shape ẹpọ̀n ló ní. Wọ́n máa ń kó ẹpọ̀n sínú ẹ̀dóbò ni, àbí kán kó ẹpọ̀n sínú ẹ̀ kan bá obìnrin ṣeré, ọkùnrin ṣeré. Màá wá kó ẹpọ̀n ọkùnrin síbí eléyìí, màá fi bá ọkùnrin ṣeré, màá jẹ okó ẹ̀ wá lónìí láòbò mi, màá gé ẹ jẹ lóko, torí ọmọ eléyìí wá máa rí paradíṣe ni. Tó bá kó ẹpọ̀n ẹ sílẹ̀, tó dẹ̀ tan kínní tó ń vibrate lábẹ́. Mo ti yọ kínní bátìrì ẹ̀, mo ti yọ ok, mi ì fẹ́ yọ kínní, mi tí fẹ́. Ó tiẹ̀ sì tuntun mi lórí ṣá, kíní yẹn sì wà ń bẹ̀. Tí bá yọ nǹkan tó wà láàárín yìí sìn, eléyìí ni connection pẹ̀lú bátìrì àtẹlẹ́. So tí bá yọ nǹkan tó wà láàárín, ẹ rí i pé mo máa vibrate pọ̀. Mi tí fẹ́ yọ torí tuntun sì ní, mo ṣẹ̀ já nínú kíní ni. Ẹ wò, ẹpọ̀n náà máa ń kó sí, ẹpọ̀n náà máa ń kó sí, náà máa fi ń stroke ọkùnrin. Ẹ jọ̀ọ́, ẹ invest on sex toys, pàápàá tẹ bá ti pẹ́, tẹ ti ń dàgbà, tí okó yín ò ṣiṣẹ́ mọ́. Irú eléyìí sì tẹ bá fẹ́, because eléyìí ò easy láti get. You can call me, màá dẹ̀ tún kọ́ yín bí wọ́n ṣe ń lò. Wọ́n máa ń kó ẹpọ̀n sí fi bá ọkùnrin ṣeré ni. Ẹpọ̀n náà máa ń kó. Ẹ rí pé shape ẹpọ̀n ló ní. O lè kó ẹpọ̀n ẹ sí, ẹpọ̀n ọkọ ẹ sí, kó gbé kọ́, Kó kọ́kọ́ gbé ẹpọ̀n yẹn sókè. Tó bá pẹ́ ẹpọ̀n yẹn ń lu òbò, tó bá ń dóbò lábẹ́ pàpàpà, ó lè kó ẹpọ̀n yẹn sí. Tẹ́pọ̀n yẹn bá ti rí jàwàlà wálé àbí tí ò wúlò, ó lè kẹ́pọ̀n sí. Tó bá fẹ́ kí ọkùnrin yẹn kó gbádùn ẹ̀, tó bá ń sọ̀kọ̀ ọkùnrin lọ́wọ́, tó dẹ̀ fẹ́ lè sí, wàá kẹ́pọ̀n sí. Eléyà máa vibrate lórí ẹpọ̀n ẹ̀, wàá dẹ̀ máa fẹnu ṣeré lórí okó ẹ̀. Ìyẹn ọkùnrin tó bá jẹ òbó ẹ̀ o. Ọkùnrin tó bá jẹ òbó ẹ̀, má lò fún. Gbogbo ẹ̀ ni mo sì máa ṣiṣẹ́ lé lórí. Eléyìí, máa wá sọ̀rọ̀ lórí eléyìí later. Ẹ má jẹ́ kí n fi gbogbo ẹ̀wọ̀n yẹn, èèyàn kì í tán lé. Máa wá sọ̀rọ̀ lórí eléyìí later. So bó ṣe rí nìyẹn o. Fún ẹ̀yin tí ẹ bá ní diabetics, àbí ẹ̀yin tẹ́ bá ní problem, ẹ̀yin tẹ́ bá ní problem, tẹ́ bá tí ó medication bá ti tó bá ti ń affect yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àbí tẹ́ bá ní high blood pressure, mi ní advice yín kẹ́ tún máa lo oògùn o, àfi tó bá jẹ́ herbal medication. Tí ó bá kí ń ṣe herbal, mi ò advice yín o, torí pé oògùn tẹ́ bá lò, ó máa pump ẹ̀jẹ̀ lọ síbi okó, genital part yín ni. Nígbà tẹ́ bá dẹ̀ ti wà ẹwà hypertensive, ẹ tún ń lògùn, anything can happen. Èèyàn lè lọ ní attack tó bá ń dóbò lọ́wọ́. Ẹ máa lórú àwọn nǹkan báyìí. Àwọn nǹkan báyìí gan wà very interesting nírú àwọn nǹkan tí mo fi wọ̀nyí. Ẹ ní ìdí gbogbo ẹ máa lọ máa lo Viagra, kẹ máa lo àwọn oògùn tó máa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àní kúkú gífà o. Lẹ́ǹkan sí, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin friends mi, ẹ̀yin fans mi all over the world, ọkùnrin tí ò bá ti jẹ oko yín, ẹ má bá wọn. Tí ò bá ti lá òbò yín, ẹ má bá wọn làágùn jìnnà, ẹ má bá wọn sọmọ. Bẹ́ẹ̀ bá ti gbẹ́nu lóko wọn, ẹ ṣáà bá mi pinch pẹ̀lú eyín yín, ẹ bá mi gé wọn lóko jẹ. Ibi tẹ́ ẹ máa gé jẹ tó máa send wọn, tó máa fi ní fracture, ibi line tó so adé mọ́ okó yẹn ni o. Ẹ jẹ́ káwọn náà máa ràn kán rí bó ṣe ń rí láàrin oṣù 3, kẹ́ sọ fún wọn sódà tó bá ti ń bọ̀ next time, wọ́n á mọ̀ pé àwọn máa lá òbò yín. Àwọn nǹkan tó fi ń lá òbò lára ẹ̀ lélẹ̀, máa sọ fún yín later. Tẹ́ bá mọ̀ pé ó ń rí yín lára, bẹ́ẹ̀ ṣe máa lò ó. Àti sọ́rí àtútù sọ kí máa fi sí iṣẹ́ àlọ́ torí èmi lọ sí placement mi. Ó dàbọ̀, ire o.